People are not changing mind. That's why they don't know. They will bribe us. We will take their money. It's our money, but we will not vote for them. We will surprise them. All the 96 governors, if you like, go to APC. Go to APC. You will not see one vote. Only your family, even your family will not vote for their thief. Your family will not vote for them. Yes, they will not vote for them. They will collect their money. People are suffering. People are hungry. People are hungry. Give us Nigeria back. Give us Nigeria. They are living there. They are bringing their children. They are bringing their family, their relatives. They are stealing our money abroad. Ah, why? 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 The only money they've recovered so far is the money from the enemy or dead ones. Money from Abacha. What of people before and after Abacha? Did they not steal? Where is the money? Where is the money? Only people. Only we cannot leave Nigeria for you. If we are leaving, it will be on our own volition. And I want to go and study. I want to go and do something good. Not because we want to run away from you. We are going to take this country back. Yes, we say. Yes, we say. From the ox, from the thief. Yes, we say thank you. Yes.
They said democracy day for Nigeria, but we, the people of Nigeria, it's not like a democracy to us. It's a demo nonsense. It's a dictatorship. It's a demo madness to us. Democracy that we claim we have in Nigeria has enslaved us, has brought insecurity across the 32 states of Nigeria. The so-called democracy that we are having in this country, as people, we don't have freedom of speech. We don't have freedom of gathering. As you can see, we are here to express our displeasure to the government. You can see the number of the security that are here, of which this security are not actually needed here if Nigeria will be working. This security are needed in a place, this security personnel are needed in a place where there are insecurity, insurgency, crime, and all of that. Not where people are expressing their displeasure of the current administration. Look around, as you can see, so-called democracy, we have a pro-government opposite that are campaigning, protesting for the government, that the government is doing, of which the government of the day is enslaving us every day, implementing anti-people policy every day. Our security agents are not even well equipped to secure us. Our security agents are not even well paid to secure us. Our security agents, they don't have good housing, good barracks, good healthcare. How can you employ somebody with a gun to protect you that has not eaten, and you that have eaten and have in reserve? Do you expect that person to actually protect you with his gun or to buy or kill? Nigeria politicians, you should wake up, because power is not forever. The policy you are implementing today, tomorrow you will be no more in power. The next person who will be in power, you will face the judgment of the anti-people policy you implement today, how you destroy the nation. Because power is not forever. You are implementing law that favors you and your fault, your family, your children are having dual citizenship The borderline. You can't fight for your country. You are telling us to exercise patience while you are looting and subjecting and imposing tax upon the citizens. How does a government work? How does democracy work? Even the Ibrahim Traore of Burkina Faso, we can see the massive, aggressive renovation and reproduction he's doing and implementing in his state. In less than 2 years, he has made great impact in his country. So it's supposed to be country first, the people first, before you as a leader. Because without the people, there is no you. There is no you. Nobody is going to lead. You are made to rule, to lead, not to rule. Stop implementing harsh implementation to the people. We are here today to say no to hunger. Electoral reform. No more election rigging. We want to vote and our vote will be counted. We don't want looting. We want EFCC, the security agency, to do their job diligently. Imagine INEC are doing politics. Security agents that are supposed to guide and impose law, they are doing politics. Is that a democracy? Is that a democracy? Journalists, you tell me, are you enjoying the so-called democracy of today? When everything is politicized, when they want to turn the country to one system of government, is that a country? Is that a democracy? As I speak, there are so many thoughts that are threatening my life because I'm speaking, but I'm not relenting because we die once. You talk, you die. You don't talk, you die. Is it not better you just say it and you die in peace than wallow in pain? Thank you.
Ìkẹjà, Ìkẹjà. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú pé mo sáré pause ẹ̀, ẹ má bínú. Ẹ bó ṣe lọ, a tún máa join padà. Mo rí i pé bí mo ṣe ń ṣe ètò yẹn lọ, ìpè tún ṣì ń wọlé. Fáǹfààní ẹ̀yin èèyàn wa tẹ̀sẹ̀ ń wọlé, Àrólé Bàbá 1010 náà ni o, Olúmọ Àìkọ́ba Lọ́la JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ ilẹ̀ Oòduà, ìránṣẹ́ Olódùmarè. So bí mo ṣe ń ṣètò yẹn lọ, mo rí i pé kọ́ ṣì ń wá, bẹ́ẹ̀ ni mo sì ń rí i pé àtàwọn èèyàn mi sì ń béèrè lọ́wọ́ mi pé, "Bàbá Àrólé, location wo ni Yorùbá Nation wà? Location wo làwọn Yorùbá Nation wà?" Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní location tí Yorùbá Nation wà, a lè sọ pé báyìí ni location, ṣùgbọ́n bí kò ṣe wípé ẹ jáde, ẹ lọ darapọ̀ mọ́ ibi tẹ́ ẹ bá ti gbọ́ pé èrò wà, nítorí pé eléyìí tẹ́ ń wò yìí sí Ìkẹjà ni ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ó tuntun mo tuntun gbà pé ok, ẹ jẹ́ sáré gbé pè yìí. Hello bàbá, hello sir. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré gbé ìpè yìí. Mo ti ń gba ìpè látàárọ̀. Ó ní fídíò tí mo sọ fún yín pé mo fẹ́ fún yín lẹ́ẹ̀kan yẹn, fídíò yẹn ti wà lọ́wọ́ mi. Ẹ ṣe sùúrù, mo máa fún yín sìn. Hello bàbá. Ẹ jẹ́ n fi sí loudspeaker sir, ẹ ṣe sùúrù sir, ẹ jẹ́ n fi sí loudspeaker, ẹ jẹ́ n tan loudspeaker mi sir. Yeah, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Yeah. Ok, ẹ jọ̀ọ́, mo ń bọ̀ sá o, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, ẹ jẹ́ n fi sí loudspeaker. Okay. Ẹ̀yin èèyàn wa, information náà lẹ fẹ́ máa gbà o, so ẹ ṣe sùúrù. Yeah, ẹ gbóhùn sókè sà.
Yeah. Àwọn mo fẹ́ káwọn èèyàn wa kán wà careful. Àwọn tó wọ aṣọ funfun tó dé fìlà green yẹn. Àwọn àgbẹ̀ ẹni tí wọ́n pọ̀, ẹni tí wọ́n pọ̀ tó ń ṣe àwọn agbèrò àtàwọn olóṣèlú tí Tinubu àtàwọn tó fi ṣe àti nìyẹn. Yeah, so because they are wearing white, you no be confused. Àwọn nìyẹn, ẹni máa rí green cap làwọn dé. So don't be confused and follow àwọn agbèrò Èkó àtàwọn olóṣèlú Èkó nìyẹn.
Àwọn leléyìí.
Tí Sanwó-Olú àti Tinubu kówó fún.
Àwọn leléyìí, àwọn leléyìí.
Yeah, a ti train wọn bọ̀ láti gbogbo ọba Accra dé kinní náà ti ń bọ̀. So wọ́n ti dé Ìkẹjà under bridge now. Wọ́n ti gbọ́ wípé àwọn other people wà ní Ìkẹjà under bridge. Wọ́n ti wá bá wọn níbẹ̀. Then so people should note and be careful. Then don't rely on police. Don't rely on police. Police orí wọn ò pé o. Don't rely on them. Thank you.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun daddy mi. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ tó tún lọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi tún repeat. Bàbá ti ok, ó ti yé yín, màá máa tún sọ. Nǹkan tó sọ ń sìn ni pé ṣe rí àwọn tí ẹ ń wò lójú fọ́nrán yín tí wọ́n kó, tí wọ́n gbé àsíá sókè tọkọ Nàìjíríà sí, tó ń wọ aṣọ green dé fìlà, tó wọṣọ white dé fìlà green yìí. Tẹ́ bá rántí, ẹ rí i pé bàbá wa ní kí gbogbo wa ó wọṣọ funfun. So ẹ̀yin náà ti rí ń sìn pé aṣọ funfun tí bàbá wa Professor Banji Akíntóyè ní ká wọ̀, òun leléyìí tí wọ́n wọ̀ yìí. Lára àwọn nǹkan tí mo sọ fún yín pé àwa o, a ò lè fi information wàálẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. A lè fi, kí lorúkọ ẹ̀, information wa sílẹ̀ pé báyìí báyìí la ṣe fẹ́ ṣe é, báyìí báyìí la fẹ́. Àǹfààní ẹ̀yin tẹ́ ń pè wá pé ń bo ní Yorùbá Nation wà tó ti wọṣọ funfun, ṣẹ́yìn náà ti rí báyìí? Ṣé ẹ ti rí? Kí ló dé tí wọn ò fi wọṣọ míì tó fi jẹ́ pé aṣọ funfun ni wọ́n wọ̀? Ó ti yé òun ládẹ̀ tó ń gbọ́n sìn pé wọ́n fẹ́ lò wọ́n láti ba rally yẹn jẹ́, wọ́n fẹ́ lò wọ́n láti make sure pé wọ́n ba gbogbo nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ yẹn, wọ́n bàjẹ́. Àwọn wo ló gbéṣẹ́ rán wọn? Àwọn olóṣèlú. Àwọn olóṣèlú. A dẹ̀ mọ̀ pé àwọn ọba kankan náà máa support wọn, torí pé àwọn yẹn ò náà, wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò dẹ̀ fẹ́ ká bẹ́ lóko ẹrú.
So ẹ̀yin náà ti rí bẹ́ẹ̀ yẹn fáǹfààní ẹ̀yin tẹ́ ń pè ń bó ní Yorùbá Nation wà gan, because àwọ̀ jersey wa ẹ̀ẹ́dẹ̀ lè rí wa ká gbé bá láì jẹ́ wípé ẹ̀hẹ̀n èyí tá à ń fẹ́ yẹn ó ti tọ́wọ́ wa là tó bẹ̀rẹ̀ sí ní máa flag wa. So fúdìí èyí, ẹ̀yin èèyàn wa, ẹ wà very very extraordinary careful. Ẹ wà very very extraordinary careful. Àwọn lẹ̀ ń wò yẹn, àwọn lẹ̀ ń wò yẹn, àwọn lẹ̀ ń wò yẹn. Ẹ wà very extraordinary careful. Ẹ wà very careful. Ó ti yé yín. So ṣẹ́yìn náà ti rí bó ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ wọṣọ funfun jáde ibikíbi tẹ́ bá ti wọ̀, ẹ wọṣọ funfun. Wọ́n dẹ̀ máa pọ̀ bẹ́ẹ̀ yẹn tó máa wọṣọ funfun yẹn. Wọ́n máa pọ̀ bẹ́ẹ̀ yẹn káàkiri. Àwọn tá a sì rí leléyìí. So àwọn dẹ̀ sì máa pọ̀ káàkiri bẹ́ẹ̀ tó máa wọṣọ funfun. So ìdí nìyẹn tí mo fi sọ fún yín pé Yorùbá Nation èní ó yàtọ̀ sí ti tàná. So ọgbọ́n tí a fi ń ṣe é, ọ̀jẹ̀ tá a fi ń ṣe é, ọ̀nà tá a gbà ń ṣe é, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ayé fẹ́ gbọ́ information, wọ́n fẹ́ wò pé báwo ló ṣe fẹ́ ṣe é. Èmi tí mo jí àrólé gan, mo sọ fún yín, mo ní ọ̀nà tí mo gbà pé ó máa gbà wọlé kọ́ ló gbà wọlé. Ibi tí èmi gan gẹ̀gò sí pé tó bá gba bí wọlé àti ní nǹkan àti ṣe bá àti ṣe bá àṣe bá. Òjijì ó dé bí olè lóru bọ́ bá mi ní. Ṣùgbọ́n èmi náà ṣe kí ni mo bá ó bá mi lákọ ẹ̀, torí pé ara òjijì òun ìjà wà. Èèyàn gbọ́dọ̀ máa always guide ní ìjà wà, ìjà ò sí, èèyàn gbọ́dọ̀ máa dúró, ó gbọ́dọ̀ máa dúró tán. So fún díẹ̀ yìí, ẹ̀yin èèyàn wa, lẹ́ẹ̀kan sí abẹ̀yìn ni, abẹ̀yìn ni, abẹ̀yìn ni. Àwọn aláṣọ funfun tẹ́ ẹ̀ ń wò yìí, wọ́n fẹ́ wá ṣe jàǹbá ni o. Olóṣèlú àwọn agbèrò ló kó gbogbo wọn jáde. Olóṣèlú àwọn agbèrò ló ní àwọn tẹ́ ẹ̀ ń wò yìí o. So tẹ́ bá ti rí wọn tó ti wọ green. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú, network yẹn ló fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú sí wa. Network yẹn ni, network yẹn ni, network yẹn ló fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú, network ni. Ẹ̀yin èèyàn mi, kí ni mò ń gbìyànjú láti sọ? Àwọn tí wọ́n wọṣọ funfun yìí, àwọn ni wọ́n rán wá láti make sure wípé rally yẹn ò wà succeed. Ṣe ń gbọ́rọ̀ mi? Torí pé gbogbo nǹkan ló ti wà ń bẹ̀ yẹn báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti wà ń bẹ̀ yẹn. So ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àwọn guys wọ̀nyí, àwọn náà dúró nídúró wípé kò sí ohun tó lè gba nǹkan tí wọ́n ń jẹ yìí lọ́wọ́ wọn. So gbogbo ọ̀nà làwọn náà ń plan láti make sure wípé wọ́n jẹ́ kí àwọn èèyàn ó jókòó sínú ìyà tó yí tí ó ń jẹ everybody.
So fún díẹ̀ yìí, ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáyé, òun ni èmi àròlé fi sọ fún yín wípé ọ̀rọ̀ Yorùbá Nation yìí, a ò gbé ọkàn wa lé anybody pé ẹni yìí ó agbọ́kànlé, òun ló máa ṣe báyìí, òun ló máa kò sẹ́ni tá a gbọ́kànlé ju Ọlọ́run Ọba. Òun ló fi dà pé àwọn bá ṣe ń ṣe, a ò expose ara wa pé ọ̀nà báyìí la fẹ́ gbégbá o, báyìí la ṣe fẹ́ ṣe o, bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí wọ́n ṣe ń lérò wípé wọ́n ń fẹ́. So bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí wọ́n ṣe lérò pé ó yẹ kí a máa sọ pé báyìí báyìí báyìí, mo ní kódà mo ní fídíò kan, bàbá wa Ìbà Gani Adams, bàbá wa Ìbà Gani Adams, mo ní níbi tó le dé, bàbá gan ò ní trust nínú àwọn èèyàn ẹ̀. Bàbá fún ara ẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn ò gbẹ́kẹ̀lé anybody. Màá fi fídíò kan wọ̀nyí gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Màá fi fídíò kan wọ̀nyí kẹ́ ẹ wo fídíò yìí. Ẹ ṣe sùúrù, máa play fídíò kan sìn. Ẹ jẹ́ kí n pause ilé iná. Ẹ máa rí bí gbogbo nǹkan ṣe ń lọ sìn, bó bá ṣe ṣe màá ẹ àtúpadà. Mo kàn fẹ́ fi fídíò yìí wọ̀nyí. Ẹ jẹ́ fi fídíò yìí wọ̀nyí kẹ́ ẹ rí i. So ìdí, ẹ wo fídíò yìí, ẹ wo fídíò yìí. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí dáadáa. Ẹ wo fídíò yìí dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí dáadáa. Ṣé ẹ rí fídíò yẹn, ẹ̀yin èèyàn mi? Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yẹn dáadáa. Ìdí àti ìtumọ̀ tí àwa ọmọ tá a fi ní ìgbàgbọ́, tá a fi ní ìgbàgbọ́ nínú ẹnikẹ́ni, tí Yorùbá Nation tèní fi yàtọ̀ sí ti tàdán. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí. Ó lọ́rọ̀ tí mo fẹ́ sọ. Láì sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ó yẹ kó tí bàbá wa Gani, tí bàbá Gani Adams ṣe ń bẹ̀ yẹn, ó yẹ kó yé yín. Láì sọ̀rọ̀ rárá rárá, tí bàbá Gani Adams ṣe nínú fídíò yìí, ó yẹ kó yé yín. Ó yé now. Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ pápápá ká lè tètè bọ́ sí bó ṣe ń lọ. Ẹ wo fídíò yẹn. OPC house ni bàbá wà yẹn o, níbi tí ẹ̀yin gan fún ara yín ẹ ò gbọ́dọ̀ sọ pé ọmọ ìyá mi kan lélẹ̀, mo fẹ́ gbẹ́kẹ̀lé, mo fẹ́ trust yẹ. Ó ti yé. So kẹ́ bá lè mọ̀ pé Yorùbá Nation tèmi ó yàtọ̀ sí tàná, òun ni mo ṣe fún yín ní fídíò. Ẹ wo Ìbà Gani Adams, ẹ wo fídíò yìí, ẹ wo nǹkan tí Ìbà Gani Adams ṣe ń bí, torí ọ̀pọ̀lọpọ̀ yín ló ń pè mí, "Ẹ bàbá àròlé, báwo la ṣe fẹ́ ṣe kinní yẹn?" A lot of people sọ, ìwọ náà jáde síta. Bàbá ti fi ẹnu sọ̀rọ̀. A ò ní ìgbẹ́kẹ̀lé lọ́wọ́ ẹ nínú anybody mọ́, bí kò ṣe pé bí àwọn leader bá ṣe sọ́nà la ṣe máa ṣe. Ẹ wo Ìbà Gani Adams, ẹ wo nǹkan tí bàbá yìí ń ṣe nínú fídíò yìí. Now, kí ni bàbá yìí ń ṣe nínú fídíò yìí? Bàbá yìí jẹ́ kó yé wa nínú fídíò yìí wípé òun gan ò ní trust nínú àwọn ọmọ tóun kó kiri, tóun dẹ̀ ṣe ìmùlẹ̀ fún. Ibi tó máa jòkó ló sanitize yẹn. Ibi tí Ìbà Gani Adams máa jókòó lé, orí àga tó máa jókòó lé nínú OPC room. Eléyìí ò ṣe pé báyọ̀ lọ visit o, kì í ṣe báyọ̀ lọ sí ìlú bòmíì o. OPC house tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ lélẹ́yìí tó jẹ́ headquarter wọn. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? So OPC house lélẹ́yìí o. Mo kàn fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ Yorùbá Nation, tẹ́ ẹ̀ ń wá information kiri, tẹ́ ẹ̀ ń wò pé ẹ ó dà pé bóyá ibìkan la máa kó gbogbo Yorùbá Nation kan jọ sí, àbí ó níbìkan tí kìíní kò. Mo ní information lọ́wọ́ tá a wà yìí, ó lágbára gan. Ìbà Gani Adams lẹ́ ń wò yìí ní OPC house. Bàbá yìí ní láti ìjòkó tó fẹ́ jòkó lé. Ṣé ní gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn vice ẹ̀ wà ń bẹ̀ o, ó ní vice o, tí wọ́n ń jà nígbà tí wọ́n tó ń attack bàbá ń gbà yẹn o, Tí wọ́n ń gbèjà wọn, gbogbo wọn tó ń jà, tó ń defend bàbá ń gbà yẹn, wọ́n wà ń bẹ̀ o, wọ́n wà ń bẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n jọ, kò sẹ́ni tó wà nínú ibẹ̀ yẹn tí Ìbà Gani Adams ò múlẹ̀ fún o. Kò sẹ́ni tó wà nínú OPC house yẹn tí Ìbà Gani Adams ò búra fún o. Ṣùgbọ́n ẹ wo bàbá ń sìn, ó wọlé, ó fẹ́ jókòó sórí àpèrè ẹ̀, ó fẹ́ jókòó sí ibi àga ẹ̀. Bàbá ní láti kọ́kọ́ sanitize ìjókòó yẹn ná. Ó kọ́ pọ̀fọ̀, ó kọ́ bá ìjókòó yẹn sọ̀rọ̀. Tó bá lábọ̀dé tó ti gbà kí n tó dé, ó yá, get out, dìde, pack your load and get out. Ó ti yé? Tó bá ní àbọ̀dé tó ti gbà, ìwọ ìjókòó yìí, kó tó di pé mo fi ìdí ẹ̀ jókòó, jáde kúrò níbi tó wà yẹn. Èyí tí bàbá ń ṣe tó ń ṣe ń bẹ̀ yẹn nìyẹn. Ó ṣòó pé kò ní ìgbàgbọ́, ó ṣòó pé kì í ṣe gbogbo ara ló gbélé àwọn ẹmẹ̀wà tó ń tẹ̀lé. Mo dẹ̀ máa tó fẹ́ fẹ́ lé bá bàbá mi olóyè ọmọ Adéyẹmọ náà sọ̀rọ̀. Ẹ̀ẹ́dọ́ náà, mo mọ̀ pé irúmọlẹ̀ náà ni bàbá náà ti, ṣùgbọ́n ṣe rí ẹ̀kọ́ ńlá, ẹ̀kọ́ tó ní ìtumọ̀, òun ni fídíò yìí sọ fún wa. Ẹ̀kọ́ ńlá, ẹ̀kọ́ tó ní ìtumọ̀, ó jẹ́ ó yẹ pé ìyàwó onúlé ẹ̀ gan, ọkọ láya gbọ́dọ̀ trust ìyàwó ẹ̀ náà o. Ṣùgbọ́n ó ń jẹ́ kó yé wa pé gbogbo nǹkan tá a bá máa ṣe nílé ayé, a gbọ́dọ̀ gbé ọkàn wa lé ènìyàn lọ títí. A nílò láti make sure wípé a distance díẹ̀. Gbogbo nǹkan wa gbọ́dọ̀, ó gbọ́dọ̀, kì í, a gbọ́dọ̀ ṣe láṣehàn, àfihàn àbí nǹkan kan. A dẹ̀ gbọ́dọ̀ nígbàgbọ́ nínú èèyàn pé ẹni súnmọ́ mi, mo fẹ́ gbẹ́kẹ̀lé. Òun lẹ́wọ̀ ń bẹ̀ yẹn. Mo fẹ́ repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí ká tó wọnú ètò lọ. OPC house lẹ́ ń wò yìí. Gbogbo àwọn tó dẹ̀ jòkó surround Ìbà Gani Adams tẹ̀ ń wò yẹn, gbogbo wọn ní Ìbà Gani Adams ti múlẹ̀ fún pátápátá. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ó wọ OPC room, ó ní láti sanitize ìjòkó ẹ̀ kó tó di pé ó jòkó lé. So fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń pè wá, tẹ̀ ẹ̀ sọ fún wa wípé ẹ báwo ni ọ̀rọ̀ mega rally ṣe ń lọ, níbo ni wọ́n jókòó sí, níbo ni wọ́n kóra wọn jọ sí, kíní kan kíní kan, ẹ̀yin ẹ jáde síta, ẹ jáde síta. Ìwọ náà form group kó jáde. So kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ, ká máa gbọ́ lọ.
Hello, everybody. People of Nigeria. I am Nigeria. We are here to protest against hunger. There is hunger in the nation. People cannot eat again. People can barely eat. Rice is expensive. Even pure water, like ₦5 there. It's not ₦5 per one. We can't live again in this country. We are not asking for too much from the president. What we demand is that he makes things easy for us in the country. He makes things very affordable for us in the country. And it's not too much for him. He traveled out of the country anyhow he likes. He has money everywhere. Why can't he make Nigeria a better place for us? What is there? What is hard